Ó ga ọ́, ṣẹ́yìn náà ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ láàrin Saheed Òṣùpá àti MC Olúọmọ. Gbogbo àwọn tó gbọ́ pé ọba orin fuji King Saheed Òṣùpá ṣàbẹ̀wò sí ọ́fíìsì ọ̀gá àwọn onímọ́tò lẹ́kọ̀ọ́ Musiliu Akínsànyà tí gbogbo èèyàn mọ̀ sí MC Olúọmọ ní inú wọn ń dùn ṣẹ̀kẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ náà jọ àwọn kan lójú, táwọn míì kò sì gbàgbọ́. Níbi tó ká àwọn kan lára dé, níṣe ni wọ́n ń pera wọn lórí fóònù láti wá sí ilé ẹgbẹ́ àwọn onímọ́tò tó wà lágége nílùú Èkó. Wọ́n lóhun ìyanu kan ń ṣẹlẹ̀ lọ́wọ́ níbẹ̀. Èyí ló mú kí àwọn èrò tó yàtọ̀ sí àwọn ọmọ ẹ̀yìn MC Olúọmọ àti ti Saheed Òṣùpá kún ìta ọ́fíìsì náà. Bẹ́ẹ̀ làwọn míín wà nínú ilé. Wọ́n wá fojú kan Òṣùpá nílé Akínsànyà. Ní kété tí Òṣùpá ń sọ̀kalẹ̀ nínú mọ́tò rẹ̀ báyìí làwọn ọmọ ẹ̀yìn MC tí wọ́n wà níbẹ̀ ti dìde sí i, tí wọ́n sì fi inú dídùn àti ìfẹ́ kí i káàbọ̀. Lẹ́yìn náà ni wọ́n mú un gun òkè ilé náà lọ níbi tí MC fúnra ẹ̀ àtàwọn abẹ́ṣekáwọ́ rẹ̀ wà. Gbogbo àwọn gbajúmọ̀ onímọ́tò tó wà lẹ́yìn MC bíi Koko Zaria àti Sego ni wọ́n dì mọ́ Saheed Pàpàkókó nígbà tóun àti Olúọmọ sì padà ríra wọn pẹ̀lú ọ̀wọ̀ àti ìtẹríba ni wọ́n fi kíra. Àga tó fẹ̀gbẹ́ ti èyí tí MC ń jókòó sí níwájú tábìlì ńlá fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ kan ni Saheed àti gbogbo wọn jókòó sí, tí wọ́n ti ń ṣeré tí wọ́n sì ń ṣàwàdà kí jíjẹ mímu tó ṣẹlẹ̀. Èyí kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Ó ti pẹ́ tí àwọn ọ̀rẹ́ àti kékeré méjèèjì yìí ti pín gàárì tí wọn kò bá ara wọn ṣe mọ́. Òde kì í pa wọ́n pọ̀, bẹ́ẹ̀ ni MC náà kì í pe Saheed síbi eré rẹ̀. Ṣé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sí ìnáwó tàbí ayẹyẹ tí Musiliu Akínsànyà lè fẹ́ ṣe tí kò ní jẹ́ pé Saheed Òṣùpá ló máa kọrin níbẹ̀. Bí wọ́n ń ṣe ayẹyẹ Oṣòdìdé ni o, bí wọ́n ń ṣe ayẹyẹ kan láàrin àwọn ẹgbẹ́ onímọ́tò ni o, Òṣùpá ló máa kan ìlù sáwọn èèyàn níbàdí. Àfi bí nǹkan ṣe yí bìrí tó di pé ìjà tẹnikẹ́ni ò mọ ohun tó fà á wáyé láàrin àwọn méjèèjì tí ọ̀rọ̀ sì di kóńkó jábílẹ̀ tí kálukú ń ṣe tiẹ̀ lọ́tọ̀. Látìgbà náà ló ti di pé Wàsíù Alábí Pasuma ló kù tí MC máa ń pè tó sì máa ń lò fún gbogbo ayẹyẹ tó bá fẹ́ ṣe. Gbogbo ìgbìyànjú àwọn tó súnmọ́ wọn láti parí ìjà náà ló já sí pàbó nígbà náà lọ́hùn-ún. Ṣùgbọ́n ó ti rẹ ìjà báyìí. Lọ́jọ́ ajé Monde ọjọ́ 13 oṣù kọkànlá yìí ni Saheed Òṣùpá ṣàbẹ̀wò sí MC Olúọmọ ní ọ́fíìsì rẹ̀ tó wà ní Agége. Gọ́ngọ́ sì sọ nígbà tí ọba orin àti ọ̀gá àwọn onímọ́tò yìí fojú kan ara wọn. Níṣe ni wọ́n dì mọ́ra wọn gbàgì lẹ́yìn tí wọ́n kọ́kọ́ bọ ara wọn lọ́wọ́. Tọ̀wọ̀tọ̀wọ̀ ni MC Olúọmọ fi kí Saheed Òṣùpá nítorí níṣe ló tẹ̀ fún un tó sì kí i dáadáa. Lẹ́yìn èyí làwọn méjèèjì jọ sọ̀rọ̀, wọ́n ya fọ́tò, wọ́n sì jẹun. Ṣẹ̀kẹ̀ ní inú àwọn ọmọ ẹ̀yìn MC àti ti Saheed Òṣùpá ń dùn fún ohun tó ṣẹlẹ̀ náà. Wọ́n ní ìjà ti parí, kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́ láàrin Akínsànyà àti Òṣùpá ọba orin. Òṣùpá náà ti gbé e sórí Instagram rẹ̀ láti jẹ́ kí gbogbo ayé mọ̀ pé ìjà òun pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ àtijọ́ yìí ti parí. Lábẹ́ fọ́tò tí wọ́n yà lásìkò tó lọ sí ọ̀dọ̀ MC Olúọmọ ní Saheed ti kọ báyìí pé ẹ jẹ́ kàlàáfíà àti ìfẹ́ máa ṣáájú, ọ̀rẹ́ tuntun dáa, àmọ́ ọ̀rẹ́ àtijọ́ ló dáa jù. Ó ti níyànjú sọ pé ó ti lọ. Èyí ló ṣe jẹ́ pé láti àsìkò yìí lọ, tẹ́ ẹ bá rí Saheed Òṣùpá tó ń kọrin kí MC Olúọmọ gẹ́gẹ́ bó ṣe máa ń ṣe tẹ́lẹ̀, tẹ́ ẹ sì rí MC náà tó ń pe òṣèré fújì náà sáwọn òde tó bá ní, tó bá sì náwó fún un, ẹ má jẹ́ kí èyí ṣàjòjì sí yín mọ́ báyìí. Ìjà ti parí láàrin ọ̀gá àwọn onímọ́tò àti ọba arin ni o. Gbogbo èèyàn tó rí ìgbésẹ̀ Saheed yìí ni wọ́n ń kan sáárá sí àwọn méjèèjì pé wọ́n gba àlàáfíà láàyè. Tẹ́ ò bá gbàgbé, látìgbà tí Saheed Òṣùpá ti padà dé sórílẹ̀‐èdè yìí ló ti ń parí ìjà pẹ̀lú àwọn èèyàn tí wọ́n jọ ń ṣepọ̀ tẹ́lẹ̀ kí àjọṣepọ̀ àárín wọn tó dàrú. Lẹ́yìn tóun pẹ̀lú Pasuma parí ìjà wọn tán ní ti Muri Thunder, tí í ṣe ọ̀kan lára àwọn ọmọ abẹ́ ẹ̀ tó fẹ́ràn gidi gan-an, yanjú gbọ́nmi sí omi òtó tó wà láàrin wọn. Bẹ́ẹ̀ náà ló sì bá Wàsíù Àyìndé Kwam One parí ìjà pẹ̀lú. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.